Fẹ́ jọ pé nílé kan àbí ládùúgbò kan àbí ní street kan, kò sí kẹ́ máa rí obìnrin bóyá mẹ́ta, bóyá márùn, bóyá mẹ́fà, bóyá jù bẹ́ẹ̀ lọ. Kí ló ń fa wàhálà single mother sáwùjọ wa lẹ́nu? Obìnrin ni ò farabalẹ̀ ní àbáwọn ọkùnrin gan ni ò nìkan ṣe, gẹ́gẹ́ bí àríwòye tí single mother?
Nǹkan tèmi rí níbẹ̀ ni pé àwọn obìnrin fẹ́, wọ́n fẹ́ gbàjọba.
Wọ́n ń wá òmìnira.
Mi ò go against feminist wọn o. But inú Bíbélì ló wà. Ọlọ́run sọ pé ọkùnrin àti obìnrin máa parapọ̀, wọ́n á di ẹyọ kan. Ó wá ní ìwọ obìnrin, bọ̀wọ̀ fọ́kọ rẹ torí pé adé orí ẹ ni. Ó dẹ̀ sọ fọ́kùnrin náà pé kọ́kùnrin o kan tọ́jú ìyàwó wọn torí pé obìnrin o, nǹkan ẹlẹgẹ́ ni wọ́n. But àwọn ọmọ ayé ìsinyìí, ìgbà tí a ti fẹ́ gbé life western world wá sí Nàìjíríà, pé tí n bá lọ àjọlọ ibiṣẹ́ ni, tọkọ bá dé, ọkọ ló yẹ kó se oúnjẹ, tí ìyàwó bá kọ́kọ́ dé, rádaràda ni gbogbo yẹn. Ṣé nǹkan tí ìyá ẹ fi bẹ̀rẹ̀ nìyẹn ni? Ọkọ lè se oúnjẹ tó bá fẹ́ ni, kì í ṣe pé wàá force ẹ, ò lè force ọkọ pé ẹ torí mo lọ ibiṣẹ́, ìwọ ló máa kọ́ ṣiṣẹ́ ni. Ṣé ìyá ẹ ò ṣiṣẹ́ ni? Ṣé bàbá ẹ ló ń se oúnjẹ fún ìyá ẹ tìẹ ni? Olùṣọ́ máa ń se oúnjẹ dáadáa náà. Olùṣọ́ is a good cook. Tó ń bá wá sí Dublin pàápàá, àwọn ọmọ wọn máa ń demand ni pé, "Mummy, go and sit down o, oúnjẹ daddy wa la fẹ́ máa jẹ ìsìn o." Bẹ́ẹ̀ ni, à á fún wọn láàyè kan sinmi bóyá bí 2-3 days. Olùṣọ́ á se oúnjẹ fún wa. Kò sí nǹkan tó burú ńbẹ̀, but tó bá ti ń sọ pé kó ga, ah, no, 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 kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn.
Kẹ wá sọ di iṣẹ́ olùṣọ́. Ẹni tó bá bá rẹ̀ ní position, yálà bóyá ọkọ kú lójijì ni, kí ni ìrètí irú ẹni bẹ́ẹ̀? Kí ló yẹ kó ṣe tá a fi rọmọ tọ́?
Àwọn kan wà tó jẹ́ single mother tó dẹ̀ máa ń tọ́mọ, tó máa ń jèrè ọmọ wọn. Tó bá ti fi tọlọ́run ṣe pilẹ̀ṣẹ̀ ẹ̀.
Tọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Anything téèyàn bá fi Ọlọ́run ṣáájú, ó máa ń yọrí sí dáadáa. But téèyàn bá fọgbọ́n orí tiẹ̀ gbé, ó máa fail. Tó bá ti fi tọlọ́run ṣáájú, tó ń dẹ̀ ń tọ́ ọmọ yẹn, tó ń tọ́ àwọn ọmọ wọn yẹn ní ìlànà Ọlọ́run, tó ń fi Bíbélì yé wọn. Let them know about Bible, teach them. Aláàánú á yọ sí i. Tó bá ti jẹ́ olùrẹ̀lẹ̀ ọkàn o, tí ò ń ṣe ẹni tó gbéraga o, Ọlọ́run á yan èèyàn míì fún un tó máa bá gbé bùkátà ẹ̀.
Ṣùgbọ́n tí ẹ bá jẹ́ single mother, tẹ́ pé single mother, ó ní ẹni tó máa bá ra DSTV, ó lẹ́ni tó máa bá sanwó ilé, ó lẹ́ni tó máa bá ṣe ìyẹn ńkọ́ tó tí òun ò
Ìyẹn ò ní kan ṣe nìyẹn. Ó fẹ́ máa gbà lọ́wọ́ mẹ́rìí kiri. Bóyá ìyẹn ò ní, òun fúnra ẹ̀ ò ní intention àti fẹ́ gbélé ọkọ. Ó kàn fẹ́, bóyá ó kàn fẹ́, àwọn kan wà tó fẹ́ bímọ, tó ń fẹ́ lọ́kọ.
Wọ́n fẹ́ dá wà.
Tó jẹ́ pé kí n ṣáà bímọ ṣá, màá tọ́mọ mi fúnra mi. Àwọn kan wà bẹ́ẹ̀. So tí ọkùnrin bá ṣe silly mistake fún wọn, no apology. Bọ́kùnrin yẹn ti apologize, wọn ò fẹ́ gbà.
Mummy, lára nǹkan tó gba àsìkò ń sìn lọ́dọ̀ àwọn ọ̀dọ́ ọmọbìnrin wa, wọn tẹ̀ wá kàkún mọ́. Wọ́n tún fún lórúkọ, wọ́n á ní hook up, wọ́n á ní olóṣó. Ó dẹ̀ tí wá common, kò wọ́n fi pamọ́ mọ́. Gẹ́gẹ́ bí abiyamọ, ojú wo lẹ fi wò ó pé ìmọ̀ràn lẹ fẹ́ gba àwọn ọ̀dọ́bìnrin wa tí wọ́n ń dàgbà ń sìn?
Nǹkan, so many things are happening. And Nigeria, copy copy ni wọ́n máa copy nǹkan ni. Ṣé ẹ rí ní western world, ibi tí wọ́n ti ń ṣe lesbian, tó ń ṣe gay, tó gbogbo yẹn tí ó ti bayé jẹ́, tó jẹ́ pé ọkùnrin ò fẹ́ fẹ́ ìyàwó mọ́, obìnrin náà ò fẹ́ gbélé ọkọ mọ́. Wọ́n wò pé they can do things on their own. Tí ó dẹ̀ jẹ́ pé Ọlọ́run ti gégùn sí nínú Bíbélì. Àwọn tó kọ́ ṣe lọ́jọ́ kìíní àná, wọ́n jìyà ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́run bá ṣe ń wò wọ́n níran sí, ó ń wò wọ́n níran ni. Kì í ṣe pé Ọlọ́run ò mọ nǹkan tó yẹ kó ṣe fún wọn, but ó sì ń wòran wọn pé bóyá wọ́n máa yí padà.
Eléyìí pẹ̀lú nǹkan tó máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ń wò pé ẹ mi tẹ́ mọ̀, mi mọ̀ nǹkan tí mo fẹ́. Tẹ́ bá dórí social media, especially orí TikTok yìí, TikTok Nàìjíríà, kí ló dé? Ah, ṣé torí wọ́n sọ pé ṣé wọ́n ẹjọ́, ṣé wọ́n máa ń sanwó fún yín bẹ́ẹ̀ ni?
Ọmọ ní diamond. Gba diamond.
Ó bọ́ láyọ̀.
Ẹjọ́, ṣé wọ́n sanwó lóòótọ́?
Ó dàpọ̀ àwọn kan rówó díẹ̀ díẹ̀.
Nítorí ibẹ̀ yẹn ní gbogbo madness Nàìjíríà.
Kò sí lórí Facebook mọ́.
Ó ti kúrò lórí Facebook, ó ti kúrò lórí Instagram, orí TikTok ló wà o. Torí tẹ bá síbẹ̀ yẹn 100 times, ọ̀rọ̀ ọkọ, ọ̀rọ̀ marriage ṣá ni, and marriage náà ò lórí.
Kò nídìí ọ̀rọ̀ àbí ká ní ọ̀rọ̀ bá sùn ló ń sọ ń bẹ̀.
Mo wọ́n pé kí ló ń ṣẹlẹ̀? Kò sí ìmọ̀ràn tó dáa látọ̀dọ̀ anybody. Olúkálùkù ṣáà ń sọ èyí tó wù ṣá, bóyá kán lè fi ní follower o, àbí kán lè fi.
Mummy, wọn tó gbé kíní kan ní fracas. Káláṣọ funfun méjì kan máa ṣépè lera wọn lórí.
Rubbish nìyẹn.
Àbẹ́yìn
Ojú gbà mí ti ìgbà tí mo rí o.
Ẹ̀yin náà rí àbí?
Mo rí sà, ojú tì mí pé kí ni gbogbo rádaràda yìí nà ó. Tẹ́ bá ṣe ra yín, ṣe ẹ̀ lè pera yín, kẹ́ bára yín á, madam, nǹkan tẹ́ ṣe yẹn mi like ẹ̀, àbí kò tẹ abandon ẹ̀, kó má kó ignore ẹ̀, kó má sọ̀rọ̀. Olúkálùkù ṣàfẹ́ máa sọ̀rọ̀, ká mọ̀ pé gbogbo wa la mọ̀rọ̀ sọ, yẹ́ ẹ lè sọ̀rọ̀, but àwọn ọ̀rọ̀ kan wà tí ò tiẹ̀ tọ́ sí wa láti gbọ́ lẹ́nu onígbàgbọ́.
Àwọn kan tẹ̀ sọ pé tàwa Yorùbá ló fẹ́ pọ̀ jù.
Bóyá torí pé àwa tá a gbọ́ Yorùbá, I don't know.
Pé àwa Yorùbá gangan ni wàhálà lórí ọ̀rọ̀ TikTok yìí, Yorùbá ni.
Kò yé mi o. Ah, ẹ jọ̀ọ́, kọ́lọ́un gbà wá o. Ọ̀rọ̀ yẹn ò yé mi. Anyway, ọ̀rọ̀ nǹkan tẹ̀mí lè sọ ni pé obìnrin tó bá fẹ́ gbélé ọkọ, respect ni. Ọlọ́run ti pe ọkùnrin ládé orí fún wa. Kò sọ́ba tí ò ní iyì tiẹ̀ nínú ààfin ẹ̀. Tó bá jáde pàápàá, since tó bá ti jọba, mo ní respect fún ẹ. O gbúdọ̀ ní respect látọ̀ kánú táwọn èèyàn máa fún ẹ. So ìyàwó ní láti bọ̀wọ̀ fọ́kọ, kọ́kọ náà bọ̀wọ̀ fún ìyàwó. Tí iṣẹ́ bá wà nínú ilé tẹ fẹ́ ṣe, tó jẹ́ pé bóyá àwọn ọmọ wà ní kéékèèké tí ò tí ì sẹ́ni, and kò sí ilé tí most ilé ní Nàìjíríà yìí wọ́n lọ́mọ ọ̀dọ̀. Ìyẹn tún náà tún fi ń ba ayé ọmọ wọn jẹ́ náà. Tọmọ ọ̀dọ̀ tó bá ti fọmọ ọ̀dọ̀ tọmọ jù, kí lọmọ ẹ fẹ́ mọ̀? Ọmọ mi ò ní mọ oúnjẹ sè é. Ìwọ tó wá lọlé ọkọ tó mọ oúnjẹ sè, ṣé èmi ni mo fẹ́ wá máa sọ oúnjẹ fún ẹni? Ẹ́ àwọn ọkùnrin wọn ò ní mọ bó ṣe ń fọṣọ, téèyàn lè fọṣọ tó kó ní kó nu aṣọ sórí tébù kó ń lọṣọ. Ṣé ọkùnrin máa máa expect ìyàwó ẹ̀ kó ó lè ṣe o? Ìyàwó mi ṣe, wàá fọṣọ ọkọ ẹ̀, wàá lọ. Respect ló débẹ̀, love ló débẹ̀.
Ó dáa bẹ́ẹ̀.
Yeah, you can do it if you can, but tó bá rí i pé kì kò wọ̀ fún ẹ àbí kò ń ṣe nǹkan tó lè ṣe, kì í ṣe dandan bóyá kọ́kọ́ náà máa káṣọ fún dry cleaner àbí ẹ ti lọ́mọ ọ̀dọ̀, ìkọ́mọ ọ̀dọ̀ máa ṣe yẹn fún yín, but ẹ má jẹ́ kí
ọmọ ọ̀dọ́ bá ṣe gbogbo iṣẹ́.
nǹkan tí ò tó nǹkan kó máa dìjà fún yín. Àwọn obìnrin wa, ara wọn gbóná jù. Ìmíì wọ́n tún ní fóònù yìí máa ń dá nǹkan míì lẹ̀ nínú ilé.
Nàìjíríà bí?
Even in abroad, kí ló kàn mí kan fóònù olùṣọ́? From beginning, kò tẹ̀ sí nǹkan tó kàn mí kan fóònù olùṣọ́. Mo máa ń bá wọn gbé fóònù dáadáa. Even àwọn míì tí bá gbé fóònù wọn, wọ́n máa ń wonder pé ẹ obìnrin lórí fóònù yìí. Wọ́n máa ta ló ń sọ̀rọ̀? Dandan ni kó mẹ́ni tó ń sọ̀rọ̀ ní sọ nǹkan tó fẹ́ sọ. Tí fóònù tèmi náà bá ring ńgbà mí, olùṣọ́ ń bá mi gbé, torí mi ní hidden agenda sórí fóònù mi. Why tí fóònù máa máa dá wàhálà lẹ̀? Ẹ ó forúkọ kinní kan save nọ́mbà kan, ó forúkọ. Ẹ wo nǹkan táwọn èèyàn kà sí tó ń díjà yẹn. Èmi ò rí sí.
Àbí kí fóònù ring, ọkùnrin máa sáré bọ̀ láti toilet kó là.
Ẹ mi rí sí gbogbo yẹn.
Kó máa wẹ̀, kó gbọ́ ọṣẹ wá láti, kó gbọ́sẹ̀ jáde láti
Tọkùnrin bá tẹ̀ ṣe wà, tó bá ṣèṣekúṣe, tó bá ṣe pamọ́ fún ẹ̀ ń ta, ó respect ẹ náà ni.
Ẹ ṣé màá
Ó respect ìyàwó ẹ̀ ni ó ṣe é ṣe pamọ́ síta tí ò fẹ́ jẹ́ kó gbọ́.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi, Mother Celestial Christina Tibetan.
Ẹ ṣé mà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.